Okay. Are you guys set?
Yes, sir.
Check ready?
Yes, sir.
Ọ̀nà fún mi ti tán lẹ́wọ̀. Okay.
Mo ti dáná tán, mo ti sọ́njẹ́ gbẹ tí ó ti wà yìí lọ́jà.
Oúnjẹ báwo ni?
Mi sọ fún yín pé kí ẹ má sọ oúnjẹ, à ń jáde.
Ẹ sẹ̀mó náà ni mo rò.
A fẹ́ jáde, a fẹ́ jáde.
Ẹja dídín. Ẹ tó bá jẹ́ ẹja dídín náà ni gbogbo ẹ̀ náà ni mo ti.
Baby, má stress ara ẹ. O ti wá? Ìwọ ló like ẹ ni, ìyẹn woman yìí. Èmi ò rí lè like ẹ tó yẹn nínú ilé. Tó bá fi dídà tí má ti lè dànù. Ẹ gbọ́, tí ẹ ò bá fẹ́ kí n ṣe nǹkan tí mo máa ń ṣe fún yín fún yín. Okay?
Amen.
À ń jáde. Ẹ ṣọ́ra yín.
Ẹja dídín ni mo dín.
Let's go there. Let's go. Let's go. Let's go.
Ẹja dídín náà ni mo ṣe. Ọ̀gá tí ẹ̀mí mi lẹ́ja dídín náà.